Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń bú bàbá wa Kọ́lá Olóòtú lórí program tí wọ́n ṣe. Alákọ̀ọ́kọ́ náà, màá kọ́kọ́ bẹ̀ yín kẹ́ má bínú. Bí bàbá yẹn ṣe sọ̀rọ̀, mo bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi tító bí gbogbo ọmọ Yorùbá pátá ni mo bẹ̀. Torí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, bí ó ṣe yé bàbá mọ ni àti nǹkan tí bàbá gbàgbọ́ nínú ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ má bínú, torí gbogbo ọmọ Yorùbá ni oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe là ń ṣe nílẹ̀ Yorùbá. Bàbá, nǹkan tó wà ń bẹ̀ ni pé tí bàbá Kọ́lá Olóòtú bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wò wọ́n bíi ẹni àná. Ẹni àná ni bàbá. Bàbá ti ṣèwé rí, bàbá ti dàgbà. Ó dèjì ti ń ṣe bàbá yẹn, ó dèjì ti ń ṣe wọ́n, ó dèjì ti ń ṣe bàbá Kọ́lá Olóòtú. Nǹkan tí ó yẹ kí n fẹ́ bú wọn ni pé ẹ mọ̀ normal, mo ti dọ̀bálẹ̀ fún wọn ní public. Gbogbo yín náà lè rí program yẹn ní ọjọ́ tí à ń ṣe ayẹyẹ remembrance òkú ìyá màmá wa nílẹ̀ Yorùbá, ìyá olóyè Sunday Igboho. Bí bàbá yẹn ṣe rí mi, wọ́n ní àmọ́ bú àwọn dáadáa. Mo ní, "Bàbá, ẹ má bínú." Mo dẹ̀ dọ̀bálẹ̀. Ẹ rí i pé dọ̀bálẹ̀ ń pa dọ̀bálẹ̀ jẹ lọ́jọ́ yẹn because olóyè ti bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ gbé tọmọlúàbí dání ni. Mo gbé gíran náà sápò, but mo tún gbé tọmọlúàbí, mo gbé dání, gíran wà lápò mi normal. So ó dèjì ti ń ṣe bàbá. Bàbá ti dàgbà, bàbá ti ń ṣe presenter bọ̀ ti pẹ́ à. Kéèyàn tó di mọ́gàjì kì í ṣe ṣeré-ṣeré. So ipò tí bàbá yẹn wà, ó ti lọ fà. Ó ní mo ṣe wò pé ẹ má jà bínú sí bàbá. Àwa ògo tèmi ni kẹ́yẹ́ ká máa wá báyé wá ṣe máa dá ṣe ráwọn bàbá yẹn, wọ́n ti dàgbà. Eléyìí tó pọ̀ nínú wọn ti múra lọ bí àgbà ń rè. Tabakọ̀ ní ká máa bú wọn. Bàbá Kọ́lá Olóòtú, nígbà tẹ́ ṣì wà láyé yìí, ẹ ṣe ṣe nǹkan táwọn ọmọ yín máa dé bá tán ní padà ṣépè fún yín. Kì í ṣe towó, kì í ṣe tipò, daddy. Yorùbá ni wá. Ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ tá àwọn bàbá àgbà tó ti kú lánàá kọ́lọ́, gbogbo àwọn bàbá tó tà wá sóko ẹrú, sóko Fúlàní, wọn ò ní ṣọ̀run re nílẹ̀ Yorùbá. Ọlọ́run kò ní dáríjì wọn. Gbogbo àwọn Yorùbá tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú síso Nàìjíríà pọ̀, kò ní dáa fún wọn, kò ní dáa fún generation wọn. Wọn ò ní nífọ̀kànbalẹ̀, wọn ò ní ṣoríire, ọkàn wọn ò ní balẹ̀, wọ́n máa dààmú dọjọ́ kú ni. Anybody tó wù kó jẹ́ ní Nàìjíríà, I don't care, I don't fear. Jẹ́ gbogbo generation wọn ni mò ń ṣépè fún yín, torí pé generation wọn ló dá wàhálà sílẹ̀ sínú ayé Yorùbá. Generation wọn ló dá. Bàbá Kọ́lá Olótù, kí ló dé tẹ́ ẹ̀ máa fi Arabic ṣe presenter yín? Daddy, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Tẹ́ ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní padà fi Arabic ṣe presenter yín látẹ̀ní la jẹ́ pé lóòótọ́ ni ọmọ àlè ní. Daddy, ẹ má bínú o. Tẹ́ ẹ̀ bá ti lè fi Arabic bẹ̀rẹ̀ sí ṣe presenter láti sìn lọ, daddy, kò jábọ́ lẹ́nu mi. Olóyè Sunday Igboho, ẹ má bínú o, bọ̀ má sọ̀rọ̀, ẹ má bínú bàbá. Èèyàn wa ni wọ́n lóòótọ́, but èèyàn kan ò lè máa tà wá sóko ẹrú ká máa wò ó níran. Eléyìí tó bá wùwà wèrè, ẹ ká sáré sọ fún pé wèrè ń ṣe. Eléyìí tó bá dẹ̀ ṣe normal, ẹ ká sáré jẹ́ kó mọ̀ pé òun àlàáfíà ló wà. Daddy mi, ẹ má bínú bàbá mi, kò ní bàjẹ́ bàbá mi, lókè lókè ìbà. Torí mo mọ̀ pé ẹ máa padà sọ̀rọ̀ sí mi lórí matter ẹ pé sáyé kí ló dé, ṣe bó ti ìbá ó ti yanjú rárá o. Bàbá Kọ́lá Olóòtú, ẹ bẹ̀rẹ̀ sí ní lu Arabic láti ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má gbé polówó babaláwo wá sọ̀láì yín mọ́, sórí afẹ́fẹ́ yín mọ́, pé ẹnìkan bàbá àràbà, ẹnìkan kìíní kan. Ẹ má gbé polówó. Ọjọ́kọ́jọ́ tẹ bá ti padà gbé polówó ẹ̀ wá, á jẹ́ pé mi ìfẹ́ sọ nǹkan tó wà nínú mi, toró máa bí yín nínú tí n bá sọ. Kí ló ń ṣe ẹ̀yin bàbá wọ̀nyí náà? Ẹ káàmù náà, ẹ jáwọ́ kẹ́ máa tà wá sóko ẹrú. Kí ló ń ṣe yín náà? Ẹ kí ló ṣe yín tẹ́ rò tọ̀rọ̀ tẹ́ lè sọ? Kí ló ṣe yín tẹ́ ń gba àwọn àjèjì láàyè lórí ilẹ̀ Yorùbá? Ẹ wo nǹkan tí Yorùbá kú, ẹ wo condition tí Yorùbá wà. Ẹ tún ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ láàánú wa, Ọlọ́run ní láàánú yín látayé dọ́run. Kí ló ṣẹlẹ̀? Èdè wa lè dé wa náà. Bàbá wa Ọ̀rúnmìlà tí gbogbo ayé ni, bàbá wa Èṣù Ọ̀dàrà tí gbogbo ayé ni. Ẹ dẹ̀ wá kẹ̀yìn wọn sí wa. Ẹ́ níbi tí wọ́n gbé tẹ̀dó, níbi tí wọ́n ti lògbà, ẹ dẹ̀ wá fẹ́ gbé tàjòjì wá. Irú ogun tó lóyè Sunday Ìgbòho ń jà yìí, gbà ẹ tó bá yẹ pé Muhammadu yẹn jẹ́ kínní, ó yẹ kó ti bá wa jà á.
Lágbà nígbà yẹn, tó bá yẹ pé lóòótọ́ bíbá ló ti jàgbé yan ọmọ wa rí adẹ kóra wa sínú wàhálà. Kí ló dé tẹ́ ẹ̀ value nǹkan tẹ́ ẹ ní? Kí ló dé tẹ́ ìyá àgbààgbà kan nílẹ̀ Yorùbá ń ṣe bí ẹranko? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ń ṣe bí ẹranko? Àwa ọmọ kéékèèké tún padà sílé, ẹ̀ tún fẹ́ ká padà sílé. Ẹ̀yin lẹ́ ń polè kó wá jà, ẹ̀yin náà lẹ́ ń polóko kó wá mu. Kí ló ṣe yín? Tí Fúlàní bá dé, ẹ pariwo Sunday o, Ìgbòho. Bọ̀ tó bá ti dibi tí ó jẹ́ pé benefit ti yín ni, ẹ̀ ní pé Sunday Ìgbòho. Sunday Ìgbòho ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ẹ̀ máa ṣe. Ẹ ṣe wá ya ìka ọ̀dàlẹ̀ olórí burúkú ẹ̀dá nílẹ̀ Yorùbá báyìí ná. Kí ló ń ṣe yín tẹ́ẹ̀rí èèyàn bọ́ síta bá yín sòótọ́ ọ̀rọ̀? Àsìkò ní táwa ọmọ kéékèèké sí yín ò ní gbà fẹ́yìn àgbààgbà yà á ní gbà fún yín. Àsìkò ní táà ní gbà fún yín. Ẹ yé tà wá lọ́pọ̀, ẹ yé kó wa sóko ẹrú, ẹ yé dàrán wa láàmú mọ́. Ẹ̀yin lẹ sọ wá dẹni tó ń gba físà tó ń sálọ lóyìnbó. Ẹ̀yin lẹ sọ wá di corruption nílẹ̀ Yorùbá. Ẹ da ogun nǹkan rú mọ́ wa lọ́wọ́ tán. Ọlọ́run á da ogun nǹkan rú mẹ́yìn náà lọ́wọ́. Ẹ̀yin bàbá àgbàyà ìka òṣì. Ìwé wèrè wo lẹ gbé wá? Ìwé Kùránì, Báíbù tó fi ń ṣe swearing fún politician wa, tó fi ń ṣe rádaràda. Ẹ̀ ń mọ̀ tọ̀rọ̀ ẹ̀ lè sọ torí pé ẹ̀yin náà ń jẹ́ ń bẹ̀. Mi ò jẹ́ lọ́wọ́ òṣèlú. Mi ò dẹ̀ ṣetán àti ṣe, mi ò ṣetán àti túwálẹ̀ ẹni honourable fucking ẹni honourable kankan. Àbí kò fẹ́ yẹ ọgbà ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dalẹ̀ Yorùbá rú ni? Àsìkò ọ̀rọ̀ ní tá a máa sọ fún yín pé lórí burúkú ni ọ̀pọ̀lọpọ̀ yín. Àyàfẹ́ yín tẹ́ bá mọ̀ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ tó yẹ pé àti sọ ń bà yín lẹ́rù nítorí pé ẹ ti mọ̀ nǹkan tó máa gbẹ̀yìn yín tẹ́ bá sọ. Ẹ̀yin yẹn mi ò bú yín. Ẹ yà fọ̀rọ̀ yín sínú, ẹ má yẹ kí Nàìjíríà kó bá yín. Nàìjíríà ya wèrè kọjá bẹ́ẹ̀ ṣe rò. Wọ́n á pa ẹ́ tán, wọ́n á tún dúró tì ẹ́. That is Nigeria for you people. But àwọn kan wà tó yẹ pé Nàìjíríà ò lè jẹ máyé nítorí pé wọ́n lọ fà, ìyẹn lọ fà. Ẹ kì í ẹ ṣe kinní kan bí ẹran kinní kan kọ́. Kí ló ṣe yín ẹ̀yin bàbá yìí? Àsìkò ní tá a máa advice yín kẹ́ lọ jókòó jẹ́. Tẹ́ ẹ̀ bá ní dá sí, ẹ mọ́ dá sí mọ́. Àìmọye àwọn tó ti sun Kùránì dànù, tó ti sun Báíbù dànù, wọ́n pọ̀ yapa lórí, wọ́n pọ̀, wọ́n pọ̀. Kò sí kankan tó wà ń bẹ̀, kò sí kankan. Ẹ yé tàn wá jẹ mọ́. Ẹ jẹ́ ká sún àwọn politician wa tá a bá fẹ́ kílẹ̀ ìdí àkáwà fún ara wa kọ́kọ́ dúró dáadáa. Torí bó bá ṣe rí lolórí ṣe máa wà fún ẹ. Tá a bá ti wá dúró dáadáa tán, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi Ògún, Ṣàngó, Ọbàtálá, Ayélála, ká bẹ̀rẹ̀ sí ní fi búra fún wọn kó máa darí wa. Ẹ mọ̀ pé ìlú yìí ó padà da. Ẹ mọ̀ tọ̀rọ̀ ẹ fẹ́ sọ ni. Ẹ mọ̀ pé àwọn kìíní yẹn gangan ló rí ìlì. Ẹ mọ̀ fẹ́ gbéra kúrò ńbẹ̀ torí pé ẹ fẹ́ máa dà wá ṣíàṣìà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún plan láti dà wá ṣíàṣìà, Ọlọ́run máa dà yín ṣíàṣìà ni. Kí ni ò jẹ́ kí n bá wọn bú Tinubu? Tinubu ò parọ́ fún yín. Tinubu ò parọ́ fún yín. Ìgbà tí Tinubu ń ṣe campaign, kò promise yín lẹ́ni tì lẹ́yìn lẹ́yìn ọ̀dìdìrìn ní Nàìjíríà, yín lẹ́yìn ọ̀dẹ̀. Torí nǹkan tẹ́ máa jẹ tí ò jẹ́ kẹ́ gbọ́n. Tinubu ní you will chop corn, you will eat garri, you will eat ẹ̀bà. Ọlọ́ Ògún gbọ́, Tinubu ò parọ́. Abiyamọ ni. Torí gbogbo ẹni tí ò bá ti kí ń parọ́, abiyamọ ni. Tinubu ò parọ́ fún yín. Ẹ̀yin bọ́n ṣe pè ẹ̀yin ọmọ Nàìjíríà náà lẹ́ ń jẹ́. Mi ní sọ̀rọ̀ yẹn ní public, bọ́ bọ́n ṣe pè yín náà lẹ́ ń jẹ́. Saheed Òṣùpá kọrin kan lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó ní kí ni míìkì alágolo náà fún àwọn èèyàn mu. Àwọn ọlọ́pọlọ tọ́pọlọ wọn ò pé wọn ò bá lecture yẹn. Pé báwo náà ṣe máa fún ẹ ní míìkì ẹranko mu tó wà dàgbà tó ní máa hùwà bí ẹranko, ẹ̀jẹ̀ ẹranko wà lára ẹ. O lè sìn ọ̀bọ kó má ṣèkà fún ẹ, kò sí bó ṣe tọ́jú ẹ̀ tó, ìran wọn ló ń ṣerú ẹ̀. Ẹ ká sáfá láṣọ dídọ̀tí, ẹ ká dẹ̀yìn lẹ́yìn nǹkan tí ó gbé wá nílẹ̀ Yorùbá. Bàbá Kọ́lá Olóòtú, mo end ọ̀rọ̀ yẹn sórí yín. Ẹ lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Ẹ má yẹ káwọn ọmọ kéékèèké pè yín lágbàáyà o. Ẹ lọ be careful, kẹ lọ jókòó jẹ́. Ẹ bàbá àná ni yín o. Ẹ gbàgbé connection tẹ ti nílẹ̀ láti ilẹ̀ lẹ́kùn tẹ́ ń jẹ o. Àwa ọmọ ti sìn yín, wọ́n máa sọ̀rọ̀ sí yín o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa bí oyin. Daddy, ẹ má bínú mo ṣe sọ̀rọ̀ o. Mo tún wá apologize tó bá yẹ pé nǹkan tí mo sọ bí yín nínú bọ̀. Ẹ máa jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tẹ́ máa ṣe. Àkúnlẹ̀ kó sọ́run ó wà lọ́wọ́ àwa kan, ó jura wọn lọ. Bóyá ìjẹ́lẹ̀ gbọ́ yẹn.